Latifat Àdùnní, mo bá ọ dúpẹ́. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Latken Kitchen ní Australia ni mò ń wí o. Aya Dr. Akeem Lawal nìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn Mèsì Ọ̀gọ̀. Táyé lolú èjìrí ará àsokùn rẹ̀ ń kọ́. Táíwò Lateef Àyìndé ọmọrájí ni mò ń wí un. Ọkọ̀ fọ́sàt, mo bá yín yayọ̀ tó pọ̀. Mo ti rẹ́jì rẹ̀ tí wọ́n bí tí kàn ń bẹ tí kejì ò sí mọ́. Èmi ti rẹ́jì rẹ̀ tí wọ́n bí tí méjèèjì tẹ́wọ́ tí wọ́n gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Gbogbo ìgbìyànjú bàbá àtìyá kí wọ́n wà láyé ńṣe ni kú já wọn kulẹ̀ bí àpò ẹ̀wà. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n Táyé lọ́lú èjìrí ará àsokùn ọba ọmọ, mo bá yín yọ̀ púpọ̀. Ẹ̀yin mẹ́nu gun ni mò ń wí o. Èjìrí ará àsokùn ẹ̀dúnjọbí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi ọ̀bẹ́kẹ́sẹ́ bẹ́kẹ́sà bẹ́kẹ́sẹ́ ọ̀fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sọ alákìsà donígbà sọ. Gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá, gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èèyàn tó bá fẹ́ bíbèjì kó nawọ́. Èjìrẹ́ ọ̀kìn, èjìrẹ́ tí mo bí tí mo jọ́, èjìrẹ́ tí mo bí tí mo yọ̀yọ̀yọ̀, èjìrẹ́ ará àsokùn ọmọ ẹ̀dún ṣeré orí igi. Táyé lọlú Kẹ́hìndé èjìrẹ́ ará àsokùn ọba ọmọ ni mò ń wí hun. Òjì fìlù kì í èjì wọlé ń báyọ̀ ẹ̀dùn agbárí igi rẹ́fẹ̀rẹ́fẹ́ ọmọ ọba tí ń jẹun nínú táǹgàràn èjìrẹ́ kì í jọ gàrà. Táyé lọlú Kẹ́hìndé wọn ò gbọdọ̀ jẹran orí igi. Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ púpọ̀. Dr. Akeem àtàwọn ọmọ yín ni wọ́n ní kí n máa kìyìn bí ọlọ́gbọ́n ẹ̀rù o. Dr. Akeem Lawal, wọ́n ní kí n máa kìyìn bí ọlọ́gbọ́n wọ̀fà. Ó ní ọ̀sẹ̀ yìí sáàmọ́dún Táyé lọ́lú Kẹ́hìndé ọlọ́dún ayọ̀lẹ́ mọ́ ṣe. Ọdún owó, ọdún ọmọ, ọdún àìkú tí ń ṣe baálé ọrọ̀. Ó lẹ́ẹ̀ ti jáwé pẹ́pẹ́ lónìí, ó di dandan kẹ́ ẹ̀ ṣẹlẹ̀ yìí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ wàá pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba, ojú yóò ní ríbi lágbára lọ́wọ́ Olúwọba, ẹ ò ní ṣọ̀fọ̀. Ó ní bàtà kan bẹ́ẹ̀ ńlẹ̀ yìí, bàtà ọ̀fọ̀ ní jẹ́. Ayé ò ní bárù bàtà ìsọ̀dẹ̀ yín lágbára lọ́wọ́ Olúwa. Kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ tó láyé, ẹ ní mọ bọ́jì ọmọ lágbára lọ́wọ́ Olúwa ọba, ẹ ò ní ṣẹ̀wọ̀n. Ẹ kú léde bàbá yín tó dolóògbé lọ́jọ́ sí, Alhaji Rahim Rájì ni mò ń wí hun. Bàbá wa lọ́sọ̀gbọ̀ òròkì, Òṣogbo òròkì ọmọ àwòyíra, Òṣogbo òròkì ẹlẹ́yà ẹlẹ́ ni mò ń wí hun. Arọ́ ń bẹ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wù ni, Ọ̀ṣun ń bẹ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wà bá yín po. Àtàrúgbó àti máa jẹ̀sìn wọ́n jọ́sùn lè mọ̀ lọ́sọ̀gbọ̀ ni ilé òròkì ọmọ àsálà. Èsúrú ni wọ́n jẹ̀sùn lọ́sọ̀gbọ̀, àkàrà gudugbẹ̀ ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà, èsúrú bàǹbàǹ ni wọ́n jẹ̀sùn lọ́sọ̀gbọ̀. Tẹ́ ẹ bá wá kí wọ́n nílé òròkì ọmọ àsálà ládẹ́tọ̀lú, ẹ̀yin lọ́mọ ẹ̀yà tí ń ṣe kú pẹ́mí ọmọ àrè òpẹ́ta àrẹ́pẹ́ta wọ́n gbà á báre bá pẹ́ta ẹ dákun ẹ má ṣe gbà á lọ́wọ́ mi. Ọmọ yèyí àtẹ́wọ́gbẹja ẹ wí fún mi ká lọ rèé bọ̀sùn ọ̀tún tí ń kọ́ ọmọ tiẹ̀ sílé tó wẹ ọmọ tiẹ̀ láwòye ọlọ́dẹ ẹ̀gà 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 ṣúṣú ní yàrá ni mo wí o. Bàbá ta ni ìbárọ̀ mi tútù tí ò ní mu, bàbá ta ni ìbárọ̀ mi tútù tí ò ní bùwẹ̀, bàbá ta ni ìbárọ̀ mi tútù tí ò ní bù kó fi bọmọ lójú. Àsúntorí iyùn ìlẹ̀kẹ̀ wọ́n mọ́rùn gúngùn wáyé yèyé wa lọ́tọ́rí dẹ ọmọ gbọ̀gbọ̀rọ̀ bíi tán wálé ayé po ọmọ àròdò dẹgún yẹn jẹ pàǹkẹ́rẹ́ la fi dùbò Ọ̀ṣun èrùn la mú gbàjá ọ̀nà Ìjẹ̀ṣà tẹnigbọ́lá ọmọ àròdò dẹgún yẹn jẹ ọmọ gbadéwòlú àkọ́kọ́. Mo torí iyùn ìlẹ̀kẹ̀ mo bọ̀ súrelé adó, mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ púpọ̀. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n o, jẹ́ kí n lọ lé àwọn ọkọ tó fẹ́ ọ sí lẹ́pọ̀ àwọn tìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn mèsì ọ̀gọ̀, Ìbàdàn mèsì ọ̀gọ̀ ni mo wí o. Ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olódò kan kẹ̀ríkẹ̀rí lójú ogun, owó kẹ̀mbẹ̀ wọ́ bí ìjà. Ìbàdàn kúnlẹ̀, Ìbàdàn bẹ̀rẹ̀ kó o tó wọ̀ ẹlẹ́yẹlé lomi títẹ̀rù tọmọ láyípo ń pọn àṣejì rẹ̀ lómi abumubuwẹ̀ nílẹ̀ Ìbàdàn. A kì í wáyé ká má larùn kan lára ìjàgbóró larùn Ìbàdàn.
Ọmọ dọ́gbẹ́yọkẹ́ dọ́gbẹ́yọkẹ́ ológbòdò ló lẹ́yìn dọ́gbẹ́yọkẹ́ ọmọ oníkẹ́ gbádà. Àná wọ́n jò, èní wọ́n jò, iwájú yín eégún ni, ẹ̀yìn yín eégún ni, ọ̀tún yín eégún ni, òsì yín eégún ni. Ọmọ eégún nílé, ọmọ ológbòdò ló lẹ́yìn. Eégún ni mẹ́fà lọ gbé ilé o. Kí ni ṣe tóbìnrin ò máa wo? Pàkádì mẹ́fà nígbàlẹ̀, èmi lọ́sẹ̀ tóbìnrin ò máa wo. Ẹ̀wú di méjì mo lò ó gbó. Ẹ̀wà aṣọ gúngún bọ́ ṣe lu kára bí àjẹrè. Tí wọ́n bá sọ pé bàdàn tí ò gbójú lọ́wọ́, ẹ sọ fún wọn pé bàbá tí ló ń bàbá tí wọ́n lẹ́rú lọ́kànrin kése. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé níbi olè gbẹ́njà tí ń jàre olóhùn. Arólú owó ọmọ arégúnsìmọ́délé ọkọ tònítànà tí kálukú jọ̀yà rẹ̀ lójú. Ìbàdàn mẹ́sì ọ̀rọ̀ ogun òjàjà kókó bàdàn rí. Olórí ológun ni bàbá tẹ̀yìn. Ogun òjàjà kókó bàdàn rí. Olórí ọlọ́rọ̀ ni bàbá tẹ̀yìn. Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun òwò kẹ̀mbẹ̀ wó bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ó tó kòkò sáré o. Ìbàdàn gbonílé ó gbàlejò ká pé birikoto ká fún wọn níwọ̀jẹ. Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀ púpọ̀. Táyé lójú èjìrí ará àsokùn, jẹ́ kí n bọ́ kíyàwó rẹ ẹlẹ́yinjú ẹgẹ́ èjìrí ará àsokùn. Ẹ̀yin tẹ́ ẹ sọdún yìí, ẹ̀yin lẹ́sẹ̀ tẹ̀mí ìlágbára lọ́wọ́ Olúwa ọba. Dr. Akeem Lawal àtàwọn ọmọ pátápátá wọ́n ní òdòdó ayọ̀ yín ò ní rẹ̀ dànù.
Ní Yorùbá ṣe pòwe pé ká fi ijó dára léwo, àgbàfẹ́ dé ta máa rí ta ò ní lè jó mọ́. Àná ló yẹ ká ti mọ ta ó fọjọ́ òní ṣe, òní ló máa ṣàlàyé bọ́lá ó ṣe rí èèyàn mi. Ya Rasulullah. Yasala. Oh Allah, bless Abu Blessing.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n Latifat Àdùnní, mo bá ọ dúpẹ́. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Latken Kitchen ní Australia ni mò ń wí o. Aya Dr. Akeem Lawal nìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn mèsì ọ̀gá.